Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa lolúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni ó máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú wa rí ojúmọ́ tòní. Ògo ńlá ni fún orúkọ rẹ̀. Ọjọ́ 28 oṣù kẹrin ọdún 2022, ògo ni fún orúkọ ẹ̀. Ọ̀pọ̀ ọjọ́, ọ̀pọ̀ ọdún la máa lò láyé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, torí pé ní ayérayé ni. Àwọn yìí ka ọdún tiwọn, wọ́n yìí ka ọjọ́ tiwọn, yóò yọ̀ǹda ọdún tó pọ̀ fún wa láti lò lórí ilẹ̀ ayé. Ìran tí Ọlọ́run fi rán wa wá sí ayé yóò di mímúṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní la pé kókó rẹ̀ ní ìpè Ọlọ́run sí wa. Ìpè Ọlọ́run sí wa yẹn kà sí wa àwa gẹ́gẹ́ bí Krìstẹ́nì lórí àgọ́ ara wa. Ìpè Ọlọ́run sí Krìstẹ́nì lórí àgọ́ ara rẹ̀, ìyẹn ẹ̀yà ara wa. Nínú ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 12 sí 13, ẹ gbọ́ bó ti wí. Ó ní nítorí náà ẹ má ṣe jẹ́ kí ẹ̀ṣẹ̀ kí ó jọba nínú ara kíkú yín, tí ẹ ó fi máa gbọ́ ti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe jọ̀wọ́ àwọn ẹ̀yà ara yín lọ́wọ́ fún ẹ̀ṣẹ̀ bí ohun èlò àìṣòdodo, ṣùgbọ́n ẹ jọ̀wọ́ ẹ̀yà ara yín lọ́wọ́ fún Ọlọ́run bí alààyè kúrò nínú òkú, àti àwọn ẹ̀yà ara yín bí ohun èlò òdodo fún Ọlọ́run. Kí Olúwa kó bùkún fún yín. Níbí báyìí, òun ni ènìyàn Ọlọ́run ó ti ń ṣe àlàyé fún wa tí ìgbàgbọ́ Krìstẹ́nì, ní tí ìgbàgbọ́ jẹ́, ní tí ìgbàgbọ́ ń sọ ní dà, bí a ti àwọn tó bá ti gbàgbọ́ tí a ti bí nípa ti ẹ̀mí, bí wọ́n ti ṣe rí àti tí wọ́n ti gbàgbọ́ sọ wọ́n dì. Ibi báyìí ló ti ń sọ fún wa. Náà ló ti wá ń sọ fún wa bí Krìstẹ́nì ṣe lè ṣe pẹ̀lú àgọ́ ara rẹ̀, ẹ̀yà ara rẹ̀, nítorí ìgbàgbọ́ ti sọ ara rẹ̀ yẹn, ó ti sọ di òkú sí ẹ̀ṣẹ̀. Báwo ló ti ṣe lè wá treat or deal pẹ̀lú àgọ́ ara? Ẹ jẹ́ ká sáré wò ó ní abala ọ̀nà mẹ́ta yìí. Kíké sí Krìstẹ́nì láti ka ara sí òkú, abala àkọ́kọ́. Kíkọ́ Krìstẹ́nì láti lo ẹ̀yà ara wa fún ẹ̀ṣẹ̀ bí ohun èlò àìṣòdodo, abala ìkẹta. Kíkó ara níjàánu láti fi ṣe ohun èlò òdodo fún Ọlọ́run. Ó ti dára fún wa lórúkọ Jésù. Ó ti dára. Ní abala àkọ́kọ́, kíké sí Krìstẹ́nì láti ka ara sí òkú. Ẹ gbọ́, ó ní bẹ́ẹ̀ ni kí ẹ̀yin pẹ̀lú ka ara yín bí òkú sí ẹ̀ṣẹ̀. Ìyẹn ni pé àgọ́ ara wa. Ẹ gbọ́, dádì àti mọ́mí, arákùnrin àtàrábìnrin, ẹni tó bá ti gbàgbọ́, ìgbàgbọ́ nínú Kristi, ó máa sọ ẹ̀mí ara dòkú. Nígbà tí ẹ̀mí ara bá sì ti dòkú, àgọ́ ara náà a gbọ́dọ̀ mú gẹ́gẹ́ bí òkú sí ẹ̀ṣẹ̀. A ò gbọ́dọ̀ lo àgọ́ ara wa gẹ́gẹ́ bí ohun èlò fún ẹ̀ṣẹ̀ mọ́. Kíké sí Krìstẹ́nì láti ka ara sí òkú sí ẹ̀ṣẹ̀. Òkú ègbó òrùn ni pé a kà sí òkú sí ẹ̀ṣẹ̀. Ó túmọ̀ sí wípé àní mọ̀, àní múdí ẹ̀ṣẹ̀ mọ́, àní mọ̀ tí ẹ̀ṣẹ̀ wí mọ́. A wà láàyè sí Ọlọ́run nìkan. A wà láàyè sí Ọlọ́run nìkan. Ó ní abala ìkẹta, ìkejì, ó ní kíkọ̀ ni wọ́n ń sọ, kíkọ̀ Krìstẹ́nì láti lo ẹ̀yà ara fún ẹ̀ṣẹ̀ bí ohun èlò àìṣòdodo. Kíkọ̀ rẹ̀, rejecting, kéèyàn reject ẹ̀, pé kíkọ̀ Krìstẹ́nì láti lo ẹ̀yà ara. Nígbà tí a ti sọ wípé ẹ̀mí ara ti kú, àgọ́ ara náà ó ti dòkú nípa ìgbàgbọ́ nínú Kristi. A gbọ́dọ̀, nígbà tí ẹ̀ṣẹ̀ èṣù tó bá fẹ́ fi ẹ̀ṣẹ̀ tàn wá, a gbọ́dọ̀ máa kọ̀. Ẹ̀yin ẹ gbọ́, ó ní bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kó má ṣe jọ̀wọ́ àwọn ẹ̀yà ara yín lọ́wọ́ fún ẹ̀ṣẹ̀ bí ohun èlò àìṣòdodo. Ẹ gbọ́, ẹ má ṣe jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ láti irun orí títí dé èékánná ẹsẹ̀. Ẹ̀yà ara wa ni, àgọ́ ara wa ni. Ó ní a ò gbọ́dọ̀ lò fún ẹ̀ṣẹ̀, a ò gbọ́dọ̀ fi ṣe ẹ̀ṣẹ̀, a ò gbọ́dọ̀ lò fún ẹ̀ṣẹ̀, a ò gbọ́dọ̀ lò fún ohun èlò àìṣòdodo tó ṣe pé yóò wá fi mú ẹlòmíì kọsẹ̀, tí yóò fi gbé ẹlòmíì ṣubú. Òun ló ń sọ fún wa, ẹ má ṣe jọ̀wọ́ àwọn ẹ̀yà ara yín lọ́wọ́ fún ẹ̀ṣẹ̀ bí ohun èlò àìṣòdodo. Kíkọ̀ Krìstẹ́nì, kíkọ̀ àwa gbọ́dọ̀ kọ̀ ní ìgbàgbọ́ wa fi kọ́ wa láti kọ̀, láti kọ̀, Láti lo ẹ̀yà ara wa fún ohun èlò ẹ̀ṣẹ̀. Abala ìkẹta, èyí ni kíkó ara níjàánu láti fi ṣe ohun èlò òdodo fún Ọlọ́run. Ẹ wo gbólóhùn tó kẹ́yìn ní ẹsẹ̀ 13 yẹn náà. Ó ní ṣùgbọ́n ẹ jọ̀wọ́ àwọn ẹ̀yà ara yín fún Ọlọ́run. Ẹ jọ̀wọ́ bí alààyè kúrò nínú òkú àti àwọn ẹ̀yà ara yín bí ohun èlò fún òdodo fún Ọlọ́run. Yẹn ni wípé a gbọ́dọ̀ kó ara wa, ẹ̀yà ara wa níjàánu láti irun orí dé èékánná ẹsẹ̀, láti wípé kó ṣe wípé a yà sọ́tọ̀, a máa yà sí ọ̀tọ̀ gbogbo ẹ̀yà ara wa, a yà sí mímọ́, a yà sọ́tọ̀ pé àì mọ̀ Ọlọ́run lè fẹ́ lu ẹ̀yà ara yìí o. Ó wà available, ààyè ń bẹ fún ọ. Mo ti torí ẹ mo sì yà sọ́tọ̀ fún ọ. Ènìyàn ń pè kíkó ara níjàánu láti fi ṣe ohun èlò òdodo fún Ọlọ́run. Wọn ò gbọ́dọ̀ rí wa kí wọ́n kẹ́sì ọmọ wò wọ́n dá. Wọn ò gbọ́dọ̀ rí wa kọ́ ọkàn wọn máa fà sẹ́sẹ̀. Wọ́n pé nígbà tí a bá kó ara wa níjàánu gẹ́gẹ́ láti lò fún ohun èlò òdodo, bí wọ́n bá ti rí wa, ọkàn àwọn èèyàn ó máa fà sí Ọlọ́run. Ọgbẹ́ Ọlọ́run ó máa gbé àwọn èèyàn. Orí àwọn èèyàn ó máa wú láti sin Ọlọ́run. Ìyẹn ni wípé a kó ara wa níjàánu láti lò gẹ́gẹ́ bí ohun èlò òdodo fún Ọlọ́run nìyẹn. Ẹ jẹ́ kí n tọ́ka fún yín. Ó ní ṣùgbọ́n ẹ jọ̀wọ́ àwọn ẹ̀yà ara yín, ẹ jọ̀wọ́ ẹ̀yà ara yín lọ́wọ́ fún Ọlọ́run bí alààyè kúrò nínú òkú àti àwọn ẹ̀yà ara yín bí ohun èlò òdodo fún Ọlọ́run. Kí Ọlọ́run kó bùkún fún yín nípasẹ̀ ọ̀rọ̀ yìí. Kí Ọlọ́run kó rán ìrànlọ́wọ́ rẹ̀ fún yín, kó fi oore ọ̀fẹ́ àti agbára fún yín láti fi ọ̀rọ̀ yìí sí ojúṣe. Láti òní yìí lọ, gbogbo ète àti àbá òkùnkùn lórí yín kó yí dànù. Iṣẹ́ tọ́ta ti ṣe lóru, asọdasán lónìí. Iṣẹ́ ọ̀tá lójú oorun, àbàjẹ́ lónìí lórúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn èyí tí wọ́n fi ṣe àjẹ́, ìṣe èmèrè, ìṣe ògbóni ṣe, iná jó wọn run lórí ayé ẹnì kọ̀ọ̀kan. Ẹnì kọ̀ọ̀kan gbà tú sílẹ̀ bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ yìí lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.